الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلى الله وسلم وزد وبارك على خاتم الأنبياء والمرسلين، نبينا الأمين وعلى آله وصحبه أجمعين، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa azza wa jal, àlékún kí Ọlọ́run, àlékún gẹ̀rẹ̀ kọlọ́n kó mọ́ṣẹ́ bá ṣe fún oníṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ará ilé Ànábì àtàwọn sàhábà àti gbogbo àwọn mùsùlùmí lápapọ̀. Kí Ọlọ́run wọlé Ọlọ́run orí ajẹ́jẹ́ tán rẹ̀ kí ọmọ bá ẹnì kankan wá gbé. Lẹ́yìn wá gbà náà, gẹ́gẹ́ bí silsilatu ikhbar an akhbari sàhábà ridwanullahi alayhim an-nubala, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé à ń bára wa sọ̀rọ̀ nípa àwọn sàbí Ànábì sallallahu alayhi wa sallam tó jẹ́ ẹni ńlá. So pẹ̀lú ògo Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ẹni tí a tún fẹ́ mú ní àsìkò yìí, òun náà ni àfọwọ́ Abdullah ibn Abbas, Abdullah ibn Abbas radiyallahu ta'ala anhu wa arda. Àfọwọ́ Abdullah ibn Abbas, ojú ní kìí ṣe àìmọ̀ fún olóko, ẹni tó ṣe wípé orúkọ rẹ̀ ní máa ṣe kí ni o, ó sound familiar sí ti gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí tó mọ̀ ní ti ń ṣe. Ẹni bá jẹ́ mùsùlùmí tó bá lóhùn ọ̀mẹ́ni tó bá lóhùn ògbó Abdullahi ibn Abbas rí, a mọ̀ wò wípé irú Islam wo wá ní tiẹ̀, bó ló ṣe ṣe, bó ló ṣe, bó how manage tó ò fi gbọ́ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala. So afáwọ̀ Abdullahi ibn Abbas, òun la fẹ́ sọ̀rọ̀ rẹ̀ fún wa ní ráńpẹ́ fún wa ní dédé àsìkò yìí. Abẹ́lẹ́wọ̀n bá subhanahu wa ta'ala kó má ṣàfihàn wa lé náà, kó sì ṣe rọrùn fún wa díẹ̀ tí a bá sọ nípa afáwọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala. Afáwọ̀ Abdullahi ibn Abbas, orúkọ rẹ̀ àti fámìlì tó ti wá. Orúkọ rẹ̀ náà ni Abdullah ibn al-Abbas ibn Abdul Muttalib. Abdullah ibn Abbas ibn Abdul Muttalib. Abdullah ọmọ Abbas ọmọ Abdul Muttalib. So Abdul Muttalib yìí, bàbá bàbá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tó túmọ̀ sí pé Abdullah ibn Abbas òun àti Ànábì sallallahu alaihi wasallam ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ni wọ́n. Abbasu ẹ̀gbọ́n àbúrò bàbá Ànábì ni. Ẹ pé Abdullahi tó jẹ́ bàbá Ànábì, ẹ̀gbọ́n ló jẹ́ fún Abbas radiyallahu ta'ala anhu. So téèyàn bá ti wá mọ family Ànábì sallallahu alaihi wasallam, ó ti automatically mọ family Abdullahi ibn Abbas, torí pé family Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bó ṣe tẹ̀léra wọn, lágbájá ló bí lágbájá, tàmẹ̀dò ló bí tàmẹ̀dò. Àrínà àwọn afa tí wọ́n fi kọrin pé àbá sayyidil wara aláró Abdullahi Abdul Muttalib wa Hashimun Abdul Munaf ibn Qusay ibn Kilab Murratin Ka'bin Lu'ay wa Ghalib ibn Fihri ibn Malik wa Nadr kul Kinanatun kadhalik Khuzaimatun Mudrikatun Ilyasu wa Mudarun Nizaruhum Iyasu thumma Mu'addun ba'dahu Adnanu wa ba'da dhaka ikhtalafa al-a'yan. Ẹ̀rí bá ṣe kàákalẹ̀ yìí, tá a bá yọ Muhammad bin Abdullahi kú, ìyókù Abdullahi bin Abbas òun náà ló ní. Ìyókù Abdullahi bin Abbas òun ló ṣe kí ni o, òun ló ní, radiyallahu ta'ala anhu wa arda. Tó afáwọ̀ Abdullahi bin Abbas, ó sátìn pé al-Qurashi ni, ìdílé Quraish ló ti wá. Wọ́n sì máa ń pè ní al-Hashimi, ìdílé Bani Hashim nínú àwùjọ Quraish òun ló ti wá. Ẹ wá rí nínú àwọn orúkọ tí wọ́n máa ń pè Abdullahi ibn Abbas. Ká tó lọ síbẹ̀ yẹn, bàbá rẹ̀ la mọ̀ sí Abdul Muttalib, la mọ̀ sí Abbas tó jẹ́ ọ̀nkù Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kúníyà bàbá rẹ̀ la máa ń pè ní Abdul Fadli. Màmá rẹ̀, orúkọ màmá rẹ̀ náà la máa ń pè ní Ummul Fadli, tó máa ń pè ní Lubaba bintul Harith al-Hilaliya. Lubaba bintul Harith al-Hilaliya lórúkọ ìyá tó bí Abdullah ibn Abbas. Ṣẹwárí Lubaba bintul Harith al-Hilaliya yẹn, ẹ̀gbọ́n àtàbúrò lòun àtìyàwó ànábì Maimuna. Maimuna náà, òun náà jẹ́ Maimuna bintul Harith al-Hilaliya radiyallahu ta'ala. Lẹ́yìn tó ń túmọ̀ sí pé Abdullahi ibn ẹ̀gbọ́n ìyá rẹ̀ òun ni tani, òun ni Maimuna tó jẹ́ ìyàwó ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ wo bí relationship yẹn, ẹ wo bó ṣe ṣe kí ni o, ẹ wo bó ṣe súnmọ́ra wọn. Kọ́lọ́n kó mọ́ṣọ́ bá yọ́nú sí wọn lápapọ̀. Ìyá Abdullahi ibn Abbas tá a sọ yìí, èyí tá a pè ní Ummul Fadl, torúkọ rẹ̀ ń jẹ́ Lubaba bintul Harith al-Hilaliya. Ìyá rẹ̀, Alimami Ibn Sa'ad alayhi rahmatullah, àwọn ní lẹ́yìn pé tá a bá sọ pé àwọn èèyàn kọ́kọ́ gba Islam, pé Khadija òun lobìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ gba Islam, tán bá ní ká mẹ́lòmíì wá nínú àwọn obìnrin tán nígbàgbọ́ sáà Nabi sallallahu alaihi wasallam tán gba Islam, Lubaba ló tún kù.
Lubaba, ìyá tó bí Abdullahi ibn Abbas, òun ni mùsùlùmá ẹlẹ́ẹ̀kejì lóbìnrin tó gba Islam. Kẹ́lẹ́ mọ̀ pé àwọn èèyàn ńlá làwọn ẹni tá à ń sọ yìí. Èèyàn ńlá ló bí Abdullahi ibn Abbas, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé òun náà jẹ́ kí ni o, òun náà jẹ́ èèyàn ńlá, radiyallahu ta'ala anhu wa arda. So afọwọ́ Abdullahi ibn Abbas, wọ́n máa ń pè ní nínú àwọn kúníyà tí wọ́n máa ń pè bàbá alágbájá tó máa ń pè Abula Abbas náà máa ń pè Abula Abbas, òun náà máa ń pè Abdullahi ibn Abbas. So kúníyà rẹ̀ ní Abula Abbas, radiyallahu ta'ala anhu. Bákan náà àwọn orúkọ tí wọ́n tún máa ń pè afọwọ́ Abdullahi ibn Abbas, wọ́n máa ń pè ní turjumani al-Qur'an, turjumanu al-Qur'an, ẹni tó mọ ìtumọ̀ Qur'an jù, turjumanu al-Qur'an. Nínú àwọn orúkọ tó tún máa ń pè, wọ́n máa ń pè ní habrul umma. Abdullahi ibn Abbas náà ni o, òun yìí kan náà ni, kọlọ́n kó mọ́ṣá bá yọ́nú sí. Òun ló ń jẹ́ Abdullahi ibn Abbas, òun náà ní tún jẹ́ Abul Abbas, òun náà ní tún jẹ́ turjumanul Qur'an, òun náà ní tún jẹ́ habrul umma, kọlọ́n kó mọ́ṣá bá yọ́nú sí. So ìgbà wo ni wọ́n bí Abdullahi ibn Abbas? Nínú nǹkan tí ìtàn ṣàfilọ́lẹ̀, òun ni wípé àwọn ẹnu àwọn onímọ̀ òkú lórí àsìkò tí wọ́n bí Abdullahi ibn Abbas. Ọ̀rọ̀ mẹ́ta ló wá lórí rẹ̀. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ òun ni wípé wọ́n bí Abdullahi ibn Abbas ní ọdún táwọn mùsùlùmí ó ṣe hijira gangan. Alimam Ibn Hisham, àwọn ló ṣàfilọ́lẹ̀ ilé ìgbé inú ọdún tán bí Ibn Abbas o, ọdún táwọn mùsùlùmí ṣe hijira gangan, ọdún náà ni wọ́n bí. Ọ̀rọ̀ kan nìyẹn. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì òun ni wípé wọ́n bí àfọwọ́ Abdullahi ibn Abbas 3 years to àsìkò táwọn mùsùlùmí ó ṣe hijira. Káwọn mùsùlùmí tó ṣe hijira, ọdún kẹta before gbà yẹn, òun ni wọ́n bí àfọwọ́ Abdullahi ibn Abbas. Wọ́n ṣàfilọ́lẹ̀ rẹ̀ pé ìsọ́ọ̀rù táwọn Quraysh tí wọ́n ṣe fáwọn Banu Hashim, má ṣe sílé mọ́ wọn, tí wọ́n jẹ́ káwọn kan jáde, tí wọ́n jẹ́ káwọn èèyàn tà fún wọn, kán tà fún wọn, kán rà lọ́wọ́ wọn, kán fẹ́ mọ́ wọn, káwọn náà fẹ́ wọn. So àsìkò period wàhálà táwọn Quraysh ń bá àwọn family ànábì fàyàn wọn lásìkò yẹn nábì àfọwọ́ Abdullahi ibn Abbas. Ẹni tó ní opinion yìí, alimam Alwaqidi alayhi rahmatullah, kódà idda'a ala hadha al-qawl al-ijma'. Wọ́n strong lórí opinion yìí débi wípé wọ́n rí gáàdẹ̀ sí pé ẹnu àwọn àfáà kò lórí ẹ̀. So ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta òun ni ọ̀rọ̀ alimam Ibn Kathir alayhi rahmatullah. Imam Ibn Kathir, àwọn ní wọ́n bí àfọwọ́ Abdullahi ibn Abbas lọ́dún karùn-ún ṣáájú kí anabi tó ṣe hijira kúrò ní Mecca lọ sí ìlú Madina. So àmọ́ èyí tó correct jù nínú àwọn opinion táwọn àfa àfaramú, gẹ́gẹ́ bí àwọn tó sọ pé ọdún tó ṣe hijira ni wọ́n bí ní, gẹ́gẹ́ bí àwọn tó sọ pé ọdún kẹta before hijira ni, gẹ́gẹ́ bí àwọn tó sọ pé ọdún karùn-ún before hijira ni, èyí tán ló correct jù ní pé kí ni o, ọdún kẹta before hijira òun ni wọ́n bí àfàwọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu. Tó Islam rẹ̀ gbà wọlé àfàwọ̀ Abdullahi ibn Abbas, gbà wọlé gba Islam? Àfàwọ̀ Abdullahi ibn Abbas, nínú tẹnu kò lé lórí ni wípé ó ṣáájú bàbá rẹ̀ gba Islam. Ó ṣáájú kí ni o? Ó ṣáájú bàbá rẹ̀ gba Islam. Clear ni wípé ìyá rẹ̀ nínú àwọn mùsùlùmí alákọ̀ọ́kọ́ ni màmá rẹ̀ wà, tá a mọ̀ sí Lubaba bintul Harith. So àmọ́ síìnì wo ló fi gba Islam? Ààrí àkọọ́lẹ̀ kan nínú ìtàn tó ṣàfilọ́lẹ̀ pé ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ tó fi gba Islam. Àmọ́ ńgbà tó ti yé wa wípé lẹ́yìn Khadija, Lubaba ló tún jẹ́ the next Muslim tó yẹ gba Islam, Muslima tó yẹ gba Islam. Eléyìí jẹ́ kó yé wa wípé ọwọ́ ìyá rẹ̀ náà ni ó ti ṣe kí ni o, ni ó ti gba Islam, léyìí tó ṣe wípé ó sì kéré dáadáa lásìkò náà. Abdullahi ibn Abbas kéré dáadáa lásìkò náà, kọ́lọ̀n kó má ṣàbà yọnu sí. So sífàtù, irú àwọn ìròyìn wo la fáwọn Abdullahi ibn Abbas, irú àwọn ìròyìn wo ló ní? Kọ́lọ̀n kó má ṣàbà yọnu sí. Àfáwọn Abdullahi ibn Abbas kana abyad, èèyàn funfun ni by nature, tawila, ẹni tó ga ni, èèyàn tó ga tí gíga rẹ̀ tó nà dáadáa ni, radiyallahu ta'ala anhu wa arda. Jasima, yàtọ̀ sí kó ga, ó tún wá lára, jasima wasima, ó jẹ́ nìkan tó ṣe kí ni o, tó lára dáadáa. Sabihal wajhi, ó sì tún jẹ́ nìkan tójú rẹ̀ tán. Ẹni tí yẹn bá rí látọ̀ kan tí yẹn rí wípé ah, ojú ẹni yìí ṣe wá tàn báyìí, gẹ́gẹ́ bá ṣe rí inú àwọn tàbí nǹkan ni àtẹ ẹ bá fẹ́ dá Abdullahi ibn Abbas mọ̀, ẹ lọ wo òṣùpá ọjọ́ kẹńlá lójú sánmọ̀ bó ṣe tàn tí gbogbo èèyàn ó rí bẹ́ẹ̀ lójú rẹ̀ ṣe rí, radiyallahu ta'ala anhu. Bákan náà, bihi lihyatun wafra, Afáwọ̀ Abdullahi ibn Abbas, wọ́n ná ní irùngbọ̀n tó pọ̀, irùngbọ̀n wọn pọ̀. Wa kana yakhdubu bil hila. Afáwọ̀ Abdullahi ibn Abbas, wọ́n náà máa ń fi kíni, wọ́n máa ń fi làálì, wọ́n máa ń fi kun irùngbọ̀n, wọ́n máa ń dá irùngbọ̀n wọn, radiyallahu ta'ala anhu wa arda. Nínú ìròyìn wọn òní wípé jamilan, èèyàn tó rẹwà púpọ̀ ni. Afáwọ̀ Abdullahi ibn Abbas rẹwà, mahiba. Bó ṣe tún wá rẹwà yẹn, ó tún jẹ́ nìkan tó lẹ́rù lára, ẹrù ẹni táwọn èèyàn tó yẹ pé àwọn èèyàn máa ń bẹ̀rù ẹ̀ by nature, pé wọ́n ilé gbójú, wọ́n ilé gbéná wojú rẹ̀, wọ́n ilé kíyàn kan máa sọ̀rọ̀ anyhow. Ibi tí Abdullahi ibn Abbas bá wà, àwọn èèyàn máa bẹ̀rù rẹ̀ ni. Kì í ṣe pé bí wá pé ó jẹ́yàn tó lè kọ́ rárá, by nature ẹni ẹ̀rù ni, ẹni táwọn èèyàn máa ṣe kí ni o, tí wọ́n máa ń bẹ̀rù ni, radiyallahu ta'ala anhu wa arda. Kamil al-aql, nínú àwọn ìròyìn tó jẹ́ pé by nature ni, òun ni wípé làákàyè rẹ̀ pé púpọ̀. Dhakiya nafs, ẹ̀mí rẹ̀ ẹlẹ́mìí mímọ́ ni, ẹni tí kó dọ̀tí sọ́kàn ni, ẹni tí mú àwọn èèyàn sọ́kàn ni, ẹ̀mí ẹ̀ fúyẹ́ púpọ̀. So òun lọ àfọwà Masruq nínú àwọn student àfọwà Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu, ó sọ wípé kuntu idha ra'aytu ibn Abbas, ó ní tí n bá rí ibn Abbas tí ń bọ̀ báyìí, kultu ajmalu nas, n tí máa sọ wípé ah, ẹni yìí ló rẹwà jù. Pé tẹ́ ẹ bá rí Abdullahi ibn Abbas máa ń bọ̀ báyìí, sọ pé ah no, eléyìí ló rẹwà jù. Wa idha ra'ayta ibn Abbas kulta, tó bá rí Abdullahi ibn Abbas idha nataqa, nígbà tí ń bá ń sọ̀rọ̀, kulta afsahu nas, ń tọ́ sọ ní wípé ẹni yìí ló dáńtọ́ jù, ẹni yìí ló dáńtọ́ jù. Tí máa ń sọ̀rọ̀ naturally, ẹni pé ah, eléyìí, àwọn eléyìí dáńtọ́, wọ́n mọ̀rọ̀ sọ, wọ́n mọ̀rọ̀ gbé kalẹ̀. Wa idha ra'ayta ibn Abbas yatahaddath kulta a'lamu nas. Tó bá wá rí Abdullahi ibn Abbas, ọmọ kéwù rẹ̀ ní sọ̀rọ̀ yìí o, tó bá bá ń fi ìmọ̀, tí máa ń sọ̀rọ̀ nípa ìmọ̀, owó sọ kí àánú kò sẹ́nì kankan tó nímọ̀ tó lè mọ̀ eléyìí, àánú eléyìí ẹ̀rí mọ̀ nǹkan yé eléyìí, radiyallahu ta'ala anhu wa arda. So bí nature àfọwọ́ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu, bí nature rẹ̀ ṣe rí nù. Yàtọ̀ sí yẹn, irú ìgbésí ayé tó gbé, tá a bá ní ká tún wò, àfọwọ́ Abdullahi ibn Abbas, irú aṣọ wo ni máa wọ̀? Báwo ló ṣe máa ń yọra sí, radiyallahu ta'ala anhu? A rí nínú àwọn ìgbà wa tó wá lọ́lọ́kọ̀ òjọ̀kan pé àfọwọ́ Abdullahi ibn Abbas radiyallahu anhu kana yalbas qatifatan rumiyya. Nínú àwọn imported aṣọ tán import láti ilẹ̀ Rome, òun làfọwọ́ Abdullahi ibn Abbas ni wọ́n wọ̀. Aṣọ imported ni aṣọ tí wọ́n wọ̀. Àwọn ìwáyà kan lè ìwáyà míì gbé wá wípé ń máa wọ àwọn rìdá, àwọn aṣọ ìsọlérùn yẹn ńláńlá tó ṣe wípé wọ́ọ̀tì ẹ̀ 1,000 dirham ni. Ẹ wọ àsìkò náà, kéèyàn fi 1,000 dirham ráṣọ, ó túmọ̀ sí wípé ẹni tó gbọ́ṣọ́, ẹni tí máa yọra làfàwọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu wa arda. Òun ló fi jẹ́ wípé àfàwà Ikrima nínú àwọn student gbòógì nínú àwọn student àfàwà Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu, ó ní kana ibn Abbas idha marra bi tariqin, idha marra fi tariq, ó ní àfàwà Abdullahi ibn Abbas tó bá kọjá lójú ọ̀nà kan, tó bá kọjá lọ, qalati nisa ala al-hitan, ẹ wọ́n lẹ́ẹ̀mọ́ rí táwọn obìnrin yóò máa pọ́n, wọ́n máa pó giri ní tí wọ́n máa sọ wípé amarra al-misk am marra Ibn Abbas. Ní tí wọ́n máa béèrè ní pé ṣé tùràrí àlìmísìkí ni wọ́n gbé kọjá ń bíbáyìí ni, àbí Ibn Abbas ló kọjá? Ṣé tùràrí mísìkù ló wọ́n gbé kọjá ń bí ni, àbí Ibn Abbas ló kọjá? Ibi tí máa ṣọ̀ṣọ́, tí máa fi lọ́fíńdà sára pé tó bá kọjá ní ọ̀nà kan, àwọn tán ti mọ̀ wọ́n mọ̀ pé Ibn Abbas ṣẹ̀ṣẹ̀ kọjá ń bí báyìí, radiyallahu ta'ala anhu wa arda. Torí rẹ̀ ìkan náà sábẹ́ ànábì la tún sọ yìí o. Ìwọ mùsùlùmí tó ṣe wípé ó pera rẹ̀ mùsùlùmí, ó wá fẹ́ ṣẹ̀sìn, ó wá rí pé ẹ̀sìn tiẹ̀ ni kó máa dọ̀tí, ẹ̀sìn tiẹ̀ ni wípé ìbẹ̀rù Ọlọ́run tiẹ̀ ni pé kó má yọra, ìbẹ̀rù Ọlọ́run ọba tiẹ̀ ni wípé kò ṣáà máa rọ́ọ̀fù ní gbogbo ìgbà, táwọn yóò máa wò wípé ah no, àwọn eléyìí yóò mọ̀ pé àá fi ìbẹ̀rù Ọlọ́run ni. Rárá o, ìbẹ̀rù Ọlọ́run ọba kọ́ nù. Ẹni tí size tiẹ̀ bá mọ, tó bá ṣe pé size tiẹ̀ ni pé Ọlọ́run ọba ṣe ọ́ ní tálíkà, ọ̀rá sọ wọ̀, ntọ́ ọba rí òun, òun náà lọ́ọ́ fi bẹ̀rù Ọlọ́run. But téèyàn bá ní kápá, Tó ní tó wá di wípé n tó ní nì kò wá lò ó. Kul man harrama zinatallah, talẹ́ni tó ṣe ẹ̀ṣọ́ Ọlọ́run tó ṣe wípé ó ṣe lẹ́tọ̀ọ́ fáwọn èèyàn. Ọlọ́run bá ló sọ nínú Al-Qur'an pé ẹ̀ṣọ́ táwọn Ọlọ́run bá ní káwọn èèyàn máa ṣe, talẹ́ni tó ṣe léèwọ̀ fún yín? So gbogbo eléyìí, ẹ má pè lẹ́sìn o. Bákan náà, ẹni tó bá ní kápá láti yọra dáadáa, kó wọ aṣọ tí ó jẹ́ ọ̀tẹ̀lẹ̀ gidi. So àfọwọ́ Abdullahi ibn Abbas ló jọ. Tó bá fẹ́ máa wọ aṣọ tó jẹ́ aṣọ imported, Abdullahi ibn Abbas ló jọ. Tó bá fẹ́ máa wọ aṣọ tó jẹ́ aṣọ tó lówó lórí dáadáa, tó ní kìmí dáadáa, Abdullahi ibn Abbas ló jọ. Tó bá fẹ́ máa kọjá lọ láàrin ọ̀dẹ̀ àbí láàrin títì, káwọn máa gbóòórùn pé, "Ah, tálẹ́ni tó ń lọ yìí? Ṣé kìí ṣe lágbájá ni?" Òun náà ni máa ń lo lọ́fíńdà tí máa ń rùn dáadáa báwọn, radiyallahu ta'ala anhu wa arda. So àwọn tá a fẹ́ ká jọ nù, kọ́lọ́n kó mọ́ṣàbà yọ́nú sí, kọ́lọ́n kó mọ́ṣàbà yọ́nú sí wọn. Afáwọ̀ Abdullahi ibn Abbas, irú ìgbésí ayé tó gbé, tá a bá ní ká sọ bó ṣe máa ń gbé, bó ṣe máa ń live nílé tiẹ̀ náà personally, ẹnìkan tí máa ń lóúnjẹ ńlé ni, ẹni tí máa ń lóúnjẹ ńlé tó ṣe wípé Ọlọ́run ní káyé dẹrùn fún òun ni afáwọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu. Òun ni arínú àwọn ọmọ kéwù rẹ̀ náà tí wọ́n tún gbà wá. Àwọn ní àwọn ò rí ilé kan tó ṣe wípé búrẹ́dì àtẹran tó pọ̀ níbẹ̀. Afáwà Dọ̀hákì ló gbà wá o. Àwọn ò rí ilé kan tó ṣe wípé wọ́n lóúnjẹ ńlé, bí ká sọ pé bí búrẹ́dì àbí bí ẹran tó wá pọ̀ tó ilé Ibn Abbas. Afáwà Abdullahi Ibn Abbas ní máa ń lóúnjẹ ńlé dáadáa ni, radiyallahu ta'ala anhu wa arda. Tọ́ afáwà Abdullahi Ibn Abbas, nǹkan tí bó ṣe dàgbà, ó dàgbà lẹ́ni tó ṣe wípé ní mùsùlùmí. Kódà ìgbésí ayé tó gbé, ìgbésí ayé mùsùlùmí náà ni ní Makka. Kódà yín máa ń rìpọ́ọ̀tù wípé ana wa ummi minal mustada'afina fi Makka, èmi àti ìyá mi nínú àwọn mustada'afun tọ́lọ́wọ́n máa ń rìfà sínú Al-Qur'an, àwọn tán jọ lẹ, tán lágbára, tán léèyàn, tó ṣe wípé àwọn ọ̀tá Ọlọ́run ní tó bá wù wọ́n ni wọ́n lè ṣe fún wọn, inú wọn lèmi àti màmá mi wà. Lásìkò tí Abdullahi ibn Abbas tó ṣe kí ni o, lásìkò tó kéré, radiyallahu ta'ala anhu wa arda. Afọwọ́ Abdullahi ibn Abbas, nínú tí ò rújú ni wípé ó bá ànábì lògbà púpọ̀, ó wà pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam lọ́pọ̀lọpọ̀ ọgbà, radiyallahu ta'ala anhu wa arda. Torí wípé relationship tó ní pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam, ó jọ máa ń kó ànábì one. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ó tún wá jẹ́ ọmọ àbúrò ìyàwó ànábì sallallahu alaihi wasallam, Maimuna bintul Harith. So ìyàwó ànábì ni, so àbúrò rẹ̀ ní bí Abdullahi ibn Abbas. So ẹ wọ̀nà tó fi tán pẹ̀lú àfáwà, pẹ̀lú ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Eléyìí jẹ́ kó nípò tòun ti ọjọ́ orí rẹ̀ tó kéré ni, ó jẹ́ kó ní access sí àti mọ́ dọ́dọ̀ ànábì ní gbogbo ìgbà sallallahu alaihi wasallam, yàtọ̀ sáwọn sàhábà yòókù. Ìwọ tó wọ̀ bá ti jẹ́ ẹlẹ́tọ̀ọ́ àwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam, so o ò lè máa wọlé wọn ní àwọ̀. So ó súnmọ́ ànábì sallallahu alaihi wasallam, ọmọ ń kú rẹ̀ ni, ó tún wá jẹ́ ọmọ àbúrò ìyàwó ànábì sallallahu alaihi wasallam, léyìí tó ń ṣe wípé a lè sọ pé Maimuna òbí ìyá ló jẹ́ sí Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu wa arda. So sí súnmọ́ tó súnmọ́ ànábì sallallahu alaihi wasallam nígbésí ayé rẹ̀, àsìkò tó lò pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam, ó lo ohun tí ò dín ní 30 months. 30 months òun làsìkò tó lò pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam. Tẹwárí bí oṣù yẹn ṣe kéré ní 30 months yẹn, á máa yọ bí ọdún mélòó ní báwọn ẹ́, á máa lọ bí ọdún 2 àti ọdún 3 fẹ́ pé. Òun ni a fẹ́ lè sọ pé ó fi bá ànábì sallallahu alaihi wasallam, òun ló fi bá ànábì lò gbà. Tí ẹ bá wá rí àwọn àsìkò yìí tí àfọwọ́ Abdullahi ibn Abbas tó fi wà pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam, àsìkò tó ṣe wípé relationship wọn yẹn wọnú púpọ̀ ni. Ọ̀nà tó fi wọnú ni wípé àfọwọ́ Abdullahi ibn Abbas ìmọ̀ lọ sùn lé ànábì sallallahu alaihi wasallam, ilé àǹtí rẹ̀ tí ń ṣe Maimuna. Abdullahi ibn Abbas máa ń lọ, yóò lọ sùn. Kódà n tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀gbà wa mú wá ni wípé Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu, àsìkò tí máa ń lọ lé wọn sí òun làsìkò tó rún máa ń kan Maimuna. So àsìkò tí Abdullahi ibn Abbas máa ń wà ń bẹ̀, àsìkò tí kíni o, àsìkò tí anabi sallallahu alaihi wasallam tí máa wà ní ilé àǹtí rẹ̀ ni, radiyallahu ta'ala anhu wa arda. So afọwọ́ Abdullahi ibn Abbas, opportunity yìí ó lò ó púpọ̀ láti fi lẹ́nu púpọ̀ lára anabi wa Muhammad sallallahu alaihi wasallam, tòun ti ọjọ́ orí rẹ̀ tó kéré ni.
Radiyallahu ta'ala anhu. Nínú àwọn àǹfààní tó jẹ láti pàṣẹ pé ìmọ̀ lọ súnlé àǹtí rẹ̀ tí ń ṣe Maimuna, àbúrò màmá Abdullahi ibn Abbas, òun ni wípé tá nàbí sallallahu alaihi wasallam tí ó bá jí lóru, òun àti Abdullahi ibn Abbas wọn jọ ṣe kìyàmù lẹ́yìn. Ibẹ̀ láti kẹ́kọ̀ọ́ pé tá a bá fẹ́ dúró sáfù, àì ìmáàmù ni máa wà ní apá òsì, ẹni tó bá fẹ́, ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́, ẹni tó bá fẹ́ tí màmú bá fẹ́ darí, tó bá jẹ́ èèyàn kan, apá ọ̀tún rẹ̀ ni ó fi sí. Afọwọ́ Abdullahi ibn Abbas òun ló rìpọ́ọ̀tù wípé tó mo ń bẹ́ ń lé Maimuna ńjọ́ kan, àdìde lóru, Anabi sallallahu alaihi wasallam ó ń kírun, òun náà jọ́ìnì rẹ̀, òun wá lọ dúró síbi apá òsì. Anabi sallallahu alaihi wasallam ó wá fà wọn síbi kíni o, síbi apá ọ̀tún, pé ibi báyìí ni èèyàn máa ń ṣe kíni o, èèyàn máa dúró sí, radiyallahu ta'ala. Tó nínú àwọn àǹfààní tó ṣe pé àfọwọ́ Abdullahi ibn Abbas tí ó jẹ púpọ̀, òun ni pé òun náà ló rìpọ́ọ̀tù hadithi pé anabi sallallahu alaihi wasallam ìmọ̀ bá àwọn ìyàwó rẹ̀ ṣàwàdà nínú ilé. Abdullahi ibn Abbas bóò ló ṣe mọ̀? Torí ipò tó wà, torí ipò tí Abdullahi ibn Abbas tó wà nípa wípé ó lásẹ̀sì sílé anabi sallallahu alaihi wasallam, ó lásẹ̀sì sílé rẹ̀ gán, ìmọ̀ wọbẹ̀, ìmọ̀ jáde bó ṣe wù ú nù, yín sì máa kẹ́kọ̀ọ́ lára Anabi wa Muhammad sallallahu alaihi wasallam. Nínú àwọn nǹkan tó ṣe wípé Abdullahi ibn Abbas tó ṣẹ̀ṣà pẹ̀lú ẹ̀, òun ni wípé du'a nabiyyi sallallahu alaihi wasallam la anabi ṣàdúà fún sallallahu alaihi wasallam. Anabi ṣàdúà fún, anabi mú pé ìrẹ́ ibn Abbas, Allahumma faqihu fi ddin wa allimhu ta'wil. Ìrẹ́ Ọlọ́run, bá ń fún ọmọ yìí lágbọ̀ọ́yé ẹ̀sìn, kó o sì ṣe ń rọrùn fún láti mọ ìtumọ̀ Al-Qur'an ní àmọ̀ tó yé yékéyéké, ní mímọ̀ tó lámọ̀dájú nú, radiyallahu ta'ala. Anabi ló ṣàdúrà yìí fún, radiyallahu ta'ala. So kò sí ní tó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni wípé closeness yẹn tó ní pẹ̀lú anabi sallallahu alaihi wasallam, wọ́n jọ ń jẹun ní lásìkò tó bá fi wà pẹ̀lú anabi sallallahu alaihi wasallam, anabi kọ́ lẹ́kọ̀ọ́ tó pọ̀ sallallahu alaihi wa alihi wasallam. Nínú àwọn ẹ̀ṣà tí ń bẹ fún àfọwọ́ Abdullahi ibn Abbas, òun ni wípé orí Jibril, orí Jibril alayhi salam. Bàbá rẹ̀ ńjọ́ kan ló ń wá anabi sallallahu alaihi wasallam, ló wá Abdullahi ibn Abbas wá jáde, ló wá pàdé rẹ̀ lọ́nà pé òun wà náà, ibo la anabi wà, ibo la anabi wà? Abdullahi ibn Abbas wà lóto, anabi ń bẹ nulẹ̀, àwọn èèyàn kan bẹ lọ́dọ̀ rẹ̀. Anabi ń bẹ nulẹ̀, èèyàn kan bẹ lọ́dọ̀ rẹ̀. Bàtà anabi wá ṣe tán, Abbas wá wọlé, ló wá sọ fún anabi sallallahu alaihi wasallam pé tó ntí ò jẹ́ ń wọlé, ọmọ yìí ni mo pàdé tó léèyàn ń bẹ lọ́dọ̀ yín. Ó wá yí anabi lẹ́nu, anabi wá ní àwàrọ̀ àyíta rọ́júlá. Ó wá pe Abdullahi ibn Abbas pé so orí èèyàn kan ni? Ó wá ní bẹ́ẹ̀ ni, mo rí ẹni tẹ́ ẹjọ́ ń sọ̀rọ̀ ní bòńkẹ́lẹ́. Anabi sallallahu alaihi wasallam sọ pé fa innahu Jibril, Jibrilu ni, Jibrilu ni alayhi salam radiyallahu ta'ala anhu. Kọ́lọ̀ kọ́mọ́ ṣàbáyọ́ ní sàfáwọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu. Nínú àwọn nǹkan tí àfáwọ̀ Abdullahi ibn Abbas tó fi ṣẹ̀ṣà, òun ni wípé ńgbà tá ànábì ẹ̀kú sallallahu alaihi wasallam, nínú àwọn tí wọ́n wà pẹ̀lú ànábì lójú méjèèjì ni. Torí ẹ̀ ló fi jẹ́ pé ọ̀pọ̀ nínú àwọn ẹ̀gbà wá tá ànábì sallallahu alaihi wasallam tó fi kọ́ àwọn àlèhùnmọ̀ púpọ̀ nínú rẹ̀ tó ṣe wípé àsìkò kú ni, sick bed lànábì wà, Abdullahi ibn Abbas gbà púpọ̀ wá. Léyìí tó ń túmọ̀ sí wípé àsìkò tó rẹ̀ ànábì sallallahu alaihi wasallam, Abdullahi ibn Abbas ò ṣe kí ni o, kò jìnnà sí rárá tá ànábì sì ń kọ́. Kọ́lọ̀ kó mọ́ṣàbà yọnu sí làánà tá ànábì làánà Yahudi àti Nasara, torí pé wọ́n ṣe kí ni wọ́n mú sàárè àwọn olórí wọn, wọ́n sọ ọ́ di ibi tí wọ́n máa jọ́sìn fún àbí wọ́n ń jọ́sìn fún. Àfọwọ́ Abdullahi ibn Abbas ló gbà wá. So ànábì sì ti fẹ́ kú kó tó ṣe kí ni kó tó sọ wú àwọn ọ̀rọ̀ báyìí àtàwọn ẹgbà wá míì lọ́lọ́kan òjọ̀kan. Ànábì sallallahu alayhi wa sallam nígbà tí ó kú tọ̀, Abdullahi ibn Abbas kò ju ọmọ 13 years lọ. Nígbà tá ànábì ó fi kú, Abdullahi ibn Abbas kò ju ọmọ ọdún 13 lọ. La ilaha illallah. Abdullahi ibn Abbas kò ju ọmọ ọdún 13 lọ. Kẹ́ máa wo nǹkan bẹ́ẹ̀ ń wo. Gbàtà ànábì wá kú, ní tí àfọwọ́ Abdullahi ibn Abbas tó ń wá ṣe ni wípé ó wá lọ pè àwọn méètì ẹ̀ pẹ̀tọ̀, ànábì ti kú o, ẹ jẹ́ ká wá lọ sọ́dọ̀ àwọn sàábì ànábì ká lọ kẹ́kọ̀ọ́, ká lọ kẹ́kọ̀ọ́ tá ànábì kọ́ wọn. Torí pé láṣàkì Abdullahi ibn Abbas nǹkan púpọ̀ ní o mọ̀ látara kó kéré nípa ànábì sallallahu alaihi wasallam, ọ̀rọ̀ àwọn ogun ni tó pọ̀, ọ̀rọ̀ àwọn àlámọ̀rí àwọn mùsùlùmí ńláńlá lójú ayé ànábì sallallahu alaihi wasallam tó yẹ pé ọmọ kékeré ò ní sí ń bẹ̀. Abdullahi ibn Abbas ò mọ̀. Ó wá pé àwọn méètì rẹ̀ pé ẹ̀tọ́ ẹ jẹ́ á lọ Ká lọ ṣe kí ni o, ká lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn sàbí ànábì. Ní táwọn èèyàn wá ń sọ ní pé ashabu nàbí sallallahu alaihi wasallam mutawafirun, àwọn sàbí ànábì pọ̀, à nídìí ká lọ mọ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ èèyàn kan jàre. Àwọn sàbí ànábì ṣe kí ni o, wọ́n pọ̀, ridwanullahi alayhim. Tọ́ afọwọ́ Abdullahi ibn Abbas òun wà mú gègé àti tí ó kọ̀ǹkan sí, yóò wá máa káàkiri ẹnu ọ̀nà àwọn àgbààgbà àwọn sàbí ànábì tó mọ̀ pé wọ́n ní mọ̀, yóò wá lọ máa kẹ́kọ̀ọ́ pé tó ẹ dákun, kí lẹ gbọ́ lẹ́nu ànábì sallallahu alaihi wasallam? Àwọn èèyàn kọ̀, yóò wá kọ́ kalẹ̀. Ẹlòmíì tó bá mọ̀ pé àsìkò tí òun débẹ̀, àsìkò tí ń sùn lọ́wọ́ ni, yóò jókòó sẹ́nu ọ̀nà. Abdullahi ibn Abbas ó jókòó sẹ́nu ọ̀nà títí tó ń tọ̀ wọ́n fi ṣe kí ni o, tí ó fi jí, tí ó fi wá bọ́ta, yóò àmì yóò bá Abdullahi ibn Abbas tóun náà ṣe kí ni o, tóun ti gbé òun náà lọ lẹ́nu ọ̀nà. Allahu Akbar. Lórí pa àwọn amánu o, òun ti gbé e lọ lẹ́nu ọ̀nà, yóò wá ṣẹ̀ṣẹ̀ wá jí. Wọn ni àkílódé náà, mo fẹ́ wá kọ́ ọ̀rọ̀ ànábì lọ́dọ̀ yìí ni sallallahu alaihi wasallam. Yìí wọn mọ̀ sọ pé anta ibnu ammi rasulillahi sallallahu alaihi wasallam, ìwọ ọmọ ń kó ànábì, ìwọ lọ́ọ̀ bá náà ní sí wa. Ṣẹtún àwọn sàábì ànábì sallallahu alaihi wasallam, àwọn tó jẹ́ àgbàlagbà, wọ́n tún rí gáàdì ọmọdé látara ipò tó wà sí ànábì sallallahu alaihi wasallam pé ah no, ipò tí wọ́n wà, ìwọ kọ́ ló yẹ kó máa wá, àwa ló yẹ ká máa wá bá ọ. Tó bá ti nídìí àmọ́ ṣe kí ni o, àmọ́ fún ọ. Radiyallahu ta'ala anhu wa arda. Àmọ́ àfọwọ́ Abdullahi ibn Abbas kò gbà ju wípé òun ni yóò máa tọ́jú lé àwọn sọ̀hábà ká láti lọ ṣe kí ni o, láti lọ kọ́ ẹ̀kọ́ hadith ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Tó ìmọ̀ ni àfọwọ́ Abdullahi ibn Abbas mójútó bá ànábì ṣe kú, ìmọ̀ ló mójútó. A ti sọ fún wa pé 13 years ló wà nígbà tá ànábì sallallahu alaihi wasallam, tá ànábì ó ṣe kí ni o, tá ànábì ó fi kú. Tó ayé Siddiq, àfọwọ́ Abdullahi, àfọwọ́ Abubakar Siddiq, látara pé ó ìmọ̀ lòun mójútó, so kò sábà ní àwọn impact kan tó pọ̀ nípa pé a fẹ́ dá sí àlámọ̀rí ń mọ̀ wọn àti ìmọ̀ mọ́ láàfà ńlá láyé àfọwọ́ Abubakar Siddiq. Òun ló fi jẹ́ wípé àsìkò tá a bá ń kẹ́kọ̀ọ́, àwọn èèyàn ò ní mọ̀ wá. Àsìkò tá a bá fẹ́ máa lo ẹ̀kọ́ tá a kọ́ làwọn èèyàn máa ń mọ̀ wá, bó ṣe máa ń rí nù. Pẹ̀lú tó bá ṣe wípé òun fẹ́ máa lásìkò tí ń kẹ́kọ̀ọ́ náà ló fẹ́ káwọn èèyàn máa mọ̀ òun, òun tó àwọn ò mọ̀ tí ń ṣe. Bó ṣe àsìkò tó ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́, òun náà ló fẹ́ ṣe kí ni o, làwọn èèyàn fẹ́ máa mọ̀ ọ́. Ìmọ̀ yẹn ò lè last. Kàbí kò ṣe kí ni o, kò padà máa parọ́ mọ́ Ọlọ́run, kò padà máa parọ́ mọ́ Ànábì sallallahu alaihi wasallam. Nínú àwọn kan tí ó ṣe kí ni o, tó padà ẹ́ndì òun tọ̀ wọn. So àfọwọ́ Abdullahi ibn Abbas òun bízì tí ká máa wá mọ̀ nígbà tí àfọwọ́ Abubakar Siddiq tóun jẹ́ olórí. Àmọ́ ńgbà tí ó fi dásìkò àsìkò àfọwọ́ Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu wa arda, ìmọ̀ Abdullahi ibn Abbas ti jìnnà láàrin 2 years ó lé ọdún 2 lé díẹ̀ tóun fi lọ jòkó tí fi ń wá ìmọ̀. So ìgbà tí Umar ó fi jẹ khalifa báyìí, Abdullahi ibn Abbas ti ya kíni ó ti ya iwin sínú mà. Gẹ́gẹ́ bá àwọn ìbáṣe wọn ni ẹni yìí ó ya iwin sínú kinní kan, ìyẹn ni pé ó mọ̀ ọ́ ní mọ̀ tí ń ṣe kíni o, ìmọ̀ àmọ̀dájú, ìmọ̀ tó rinlẹ̀ dáadáa. So afáwa Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu, ó ti dá ẹ̀bùn tọ́lọ́run ọba subhanahu wa ta'ala tó fi sí àfọwọ́ Abdullahi ibn Abbas, ó ti dá àmà, ó ti mọ̀ lára rẹ̀. Tí ọ̀rọ̀ ńláńlá bá ti wá ṣẹlẹ̀, tó ṣe pé ọ̀rọ̀ àgbààgbà, tó ṣe pé àwọn àgbàlagbà ó ṣe kí ni o, tọ́lọ́ tí àgbàlagbà ni wọ́n ó dá sí, Umar wá ṣe kí ni o, Umar wá mú Abdullahi ibn Abbas ní àsìkò tó ṣe pé Abdullahi ibn Abbas ò tí ju 16 years lọ, radiyallahu ta'ala anhu wa arda. Káwọn bàbá 40, 50, àwọn bàbá 40, 50 sókè, kí wọ́n máa mọ́mọ́ 16 years níjòkó wọn pé ìwọ náà wàá dá sọ̀rọ̀, radiyallahu ta'ala anhu wa arda. So àfọwọ́ Abdullahi ibn Abbas, àwọn àgbààgbà àwọn sàábí ànábì sallallahu alaihi wasallam, wajadu fi anfusihim harajan min sun'i Umar. Wọ́n rí wọ́n ó fún wọn problem gan látara tí Umar ṣe yẹn pé ah, àwa náà lọ àwọn ọmọ tó jẹ́ sáìsì eléyìí náà, jẹ́ kí lè ṣeré lọ, jẹ́ kó máa lọ. Umar ní à, eléyìí sọmọ lásán o, eléyìí ṣe kí ni o, kìí sọmọ lásán, radiyallahu ta'ala anhu wa arda. So ó wá dijọ́ kan, àwọn tí wọ́n ti sọ pé wọ́n mọ̀mọ́ mọ̀mọ́ yìí wá sí ìdí ìjókòó wa, Umaru wá fẹ́ kán mọ̀ ìdí tóun fi ń sún Abdullahi ibn Abbas mara. Wọ́n wá pe ìpàdé ńjọ́ kan, Umaru àtàwọn àgbààgbà àwọn sàábì Ànábì sallallahu alaihi wasallam, gbogbo wọn náà wà mẹ́. Umaru wá mú Abdullahi ibn Abbas dání. Pàtó mú Abdullahi ibn Abbas dání, wọ́n ti ń fẹ́ máa kùn. Umaru ò ṣe kí ni o, kò wojú wọn, ló bá nìtọ̀, ẹ dákun, ááyà yìí ẹ bá ṣàlàyé ìdí tó fi sọ̀kalẹ̀, kí ni ìtumọ̀ ááyà yìí?
Umaru bá ka idha jaa nasrullahi wal fath wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja. Umaru bá béèrè lọ́wọ́, qala rajulun mina sahaba, ẹnìkan náà àgbà wọn sàbí ànábì wá ní arada Allahu minna an nusabbihahu wa nastaghfiruhu. Ó ní ìtumọ̀ àyà yẹn, òun ní pé Ọlọ́run bá fẹ́ ká máa ṣàfọ̀mọ́ fóun, ó sì fẹ́ ká máa wá foríjì lọ́dọ̀ òun. Tó bá ti dáhùn, Abdullahi ibn Abbas, Umaru wà kọjú, yóò wà kọjú sí Abdullahi ibn Abbas pé ṣé bẹ́ẹ̀ ni? Yóò wà mírí báyìí pé rárá, yóò wà mírí pé rárá, kìí ṣe bẹ́ẹ̀. Radiyallahu ta'ala anhu. Ó bí gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn mọ́ nínú àwọn àgbààgbà àwọn sàbí Ànábì sallallahu alaihi wasallam. Ó wá ní kí ni? Ó wá béèrè lọ́wọ́ Abdullahi ibn Abbas, ó yá sọ, ó yá sọ. Abdullahi ibn Abbas wá sọ wípé innama huwa ajalu rasulillahi sallallahu alaihi wasallam. Ṣe rí ìdájá tó sọ̀kalẹ̀ yẹn ń fi ń mọ̀ wá pé àsìkò kú ànábì ti tó, pé idha jaa nasrullahi wal fath, tí àránṣẹ́ Ọlọ́run ọba àti kí ìṣípayá ẹ̀sìn Ọlọ́run ọba kó dé, wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja, tó sì wá rí àwọn èèyàn tí wọ́n ń wọnú ẹ̀sìn Ọlọ́run ọba níjọ níjọ. Iṣẹ́ tó mission tá a fẹ́ kó ṣe kí ni o, tá a fẹ́ kó fulfill, ó ti ń ṣe kí ni o, ó ti ń bọ́ sójú ẹ̀nù, àsìkò kú ti tó. Gbọ́n sàbí ànábì wa mi rí pé bẹ́ẹ̀ ni lóòótọ́, bẹ́ẹ̀ ni lóòótọ́, bẹ́ẹ̀ ni lóòótọ́. Ṣé láti gbà yẹn tí Umaru bá ti mú Abdullahi ibn Abbas wá, kò sẹ́nì kankan tí máa kùn mọ́ nínú wọn pé ọmọ kékeré eléyìí. Kódà gan rìwáyà kan bẹnu Bukhari ń sọ fún wa pé Abdurrahman ibn Auf òun ní ń sọ fún Umaru pé ọmọ eléyìí, ọmọ kékeré eléyìí ni wàá máa mú wá sí orí ìjókòó wa. Irọ́ o. Wọ́n ní Abdurrahman ibn Auf òun ni ò mọ̀, òun ló dáhùn pé tó Ọlọ́run fẹ́ ká máa dúpẹ́ fóun, ká máa wá foríjì fóun, òun nìtumọ̀ ìdájá. Ṣẹ́rí lẹ́yìn ìgbà tí Abdullahi ibn Abbas sọ ọ́ tán, Abdurrahman ibn Auf ó sọ Abdullahi ibn Abbas ó sọ dàfa rẹ̀, yá wàá máa kọ́ mi kéwù, wàá máa kọ́ mi kéwù, radiyallahu ta'ala anhu wa arda. So láti ìgbà yẹn Abdullahi ibn Abbas òun ní ń kọ́ Abdurrahman ibn Auf kéwù. Ẹgbẹ́ ọmọ Abdullahi ibn Abbas, ẹgbẹ́ ọmọ Abdurrahman ibn Auf radiyallahu ta'ala anhu wa arda, ẹgbẹ́ ọmọ rẹ̀ ní kọ́lọ̀n kọ́ mọ́ṣàbá yọnu sí. So pẹ̀lú nítorí yẹn ló pé eléyìí ìmọ̀lẹ́ eléyìí o, ọ̀yá wa máa kọ́ mi ń kéwú. Lóòótọ́ ẹgbẹ́ ọmọ wa ni ọ́, àmọ́ ìwọ o ní ntàgbàlagbà ò ní lọ́wọ́, ní lọ́wọ́, ọ̀yá máa ṣe kí ni o, wa máa kọ́ wa. So Abdullahi ibn Abbas àfa Abdurrahman ibn Auf radiyallahu ta'ala anhu wa arda. Àmọ́ tòun ti bí Abdurrahman ibn Auf, bí Abdullahi ibn Abbas ṣe máa ń ṣe kí ni o, bí ṣe máa ń kọ́ Abdurrahman ibn Auf tó, ìkànnú àwọn ọmọ Abdurrahman ibn Auf náà ń pè ní Abu Salama, age mate lòun àti Abdullahi ibn Abbas. Ìmọ̀ kanra tí Abdullahi ibn Abbas bá ti wá kọ́ bàbá rẹ̀ ń kéwú ńlé, ìmọ̀ kanra nínú àwọn tí Abdullahi ibn Abbas invite lánàá pé ó yá ẹ̀jẹ̀ á lọ kéwú, tó ní irọ́ o, irọ́, àwọn sàbí ànábì pọ̀ ńlẹ̀ jàre, èmi ò lọ. Ìgbà tó padà yá, Abu Salama ọmọ Abdurrahman ibn Auf òun náà padà dọmọ kéwú Abdullahi ibn Abbas. Bó ṣe wá dọmọ kéwú rẹ̀ yẹn, ìwà máa ń ṣèṣe pé ọ̀rẹ́ kọ́ ni wá ni, àjọ dàgbà kọ́ ni. Abdullahi ibn Abbas, Abu Salama yẹn, ìwà máa ń ṣèṣe pé ìbọn rẹ̀ mi ni ó ń gbà táwọn kékeré, òṣèré báwọn èèyàn ṣe wá ń bàbàrà rẹ̀, èmi ò ṣe wá mọ bàbàrà rẹ̀ bẹ́ẹ̀. So Abu Salama ní wọ́n rìpọ́tù fún wa pé law rafaqtu bi Ibn Abbas la hasaltu minhu khayran kathira. Ká ní mo bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú Abdullahi ibn Abbas ni, mi ì bá rí ìmọ̀ tó pọ̀, oore tó pọ̀ mi bá rí lára rẹ̀. Àmọ́ bó ṣe máa ń ṣe mí gbà náà, òun náà ti wá wò pé ok, ẹgbẹ́ lèmi àti àbí ok, ìsìn ní kọ́ ní tó yẹ kí n kọ́, ìní ṣe kí ni o, ìní kọ́ ní àwọn nǹkan tó yẹ kí n kọ́, radiyallahu ta'ala anhu wa arda. So afọwọ́ Abdullahi ibn Abbas, kọ́lọ̀ nǹkan mọ́ṣàbá yọnu sí. So ó jẹ́ nìkan tó ṣe wípé Umaru máa ń ṣe kí ni o, ń máa pè sí ìjókòó àwọn àgbàlagbà tí ọ̀rọ̀ ẹ̀sìn bá ti délẹ̀ báyìí, tí àfọwọ́ Umaru yóò kó àwọn Badiri yóò jọ, àwọn tán jagun Bádàrí, yóò kó àwọn tí wọ́n jagun, àwọn tán jagun Uhud, àwọn tán ṣe Bay'atu Ridwan, yóò kó gbogbo wọn jọ, yóò wá fi Abdullahi ibn Abbas náà sáà wọn pé ó yá, ọ̀rọ̀ àlámọ̀rí ẹ̀sìn yìí ló délẹ̀ yìí, kí ni kálukú rí, ó yá, ìwọ náà sọ sí. Ọmọ kékeré tí ó ju 16, 17 years lọ, Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu wa arda, kọ́nà kọ́ mọ́ṣàbà yọnu sí. Àfọwọ́ Umaru wa máa ń sọ wípé Ni'mat turjuman al-Qur'an Abdullahi ibn Abbas. Ah, mandala ẹni tó mọ Qur'ani, ó mọ̀ tó mọ Qur'ani ti fún tẹ̀dọ́ rẹ̀, Abdullahi ibn Abbas, mandala rẹ̀, kọ́lọ̀n kọ́mọ́ṣà bá yọ́nú sí i. Bákan náà, afáwà Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu ìmọ̀ sọ wípé laqad alimta ilma ma alimna. Eré Abdullahi ibn Abbas, laqad alimta ilma ma alimna, ìwọ ti ní ìmọ̀ kan tó ṣe pàwọ̀ mọ̀, ìmọ̀ tí wọ́n mọ̀ àwọ̀ mọ̀. Ẹ wo Umar, khalifa anabi sallallahu alaihi wasallam, amirul mu'minin, ẹni tó tún lóore jù nínú àlìhùmà yìí lẹ́yìn kíni o, lẹ́yìn anabi wa Muhammad sallallahu alaihi wasallam, ẹlẹ́ni sì kejì lẹ́yìn Abubakar. Òun ní àfẹ́mú pé tó wọ́ Ọlọ́run ṣàánú rẹ inú tọ́ ọmọ àwọ̀ mọ́. Òun ló fi jẹ́ wípé ìmọ̀ kéèyàn ní mọ̀ ń gbà míì kèé túmọ̀ sí kéèyàn lọ́lá jù lọ, èèyàn lọ́lá jù lọ ń gbà míì, radiyallahu ta'ala. Àti pé ní mímọ̀ Abbas, Abdullahi ibn Abbas tó nímọ̀ tí àfọwà Umar ibn Khattab tó fi rinlẹ̀, kìí ṣe mútúlákù ìmọ̀, kìí ṣe gbogbo ìmọ̀ ló gbà kó mọ̀ jù àwọn lọ. Ìmọ̀ tí ń rí fáàsì náà ni ìmọ̀ kí ni o, ìmọ̀ Qur'an àtàwọn ìmọ̀ ìdájọ́. Kọ́lọ́n kọ́mọ́ ṣàbà yọnu sí i. Àfọwà Abdullahi ibn Abbas, ìmọ̀ rẹ̀ pọ̀ débi wípé àwọn ọmọ kéwù rẹ̀ wọ́n máa ṣe é mọ̀ níbi bímọ rẹ̀ ṣe pọ̀ tó. Yà á, min aina laka hadhihi al-ulum, wọ́n máa ń béèrè lọ́wọ́ rẹ̀ pé ibo ló ti rí mọ̀ tó pọ̀ tó báyìí. Abdullahi ibn Abbas radiyallahu anhu wọ́n máa sọ wípé bilisanin sa'ul wa qalbin aqul. N tó jẹ́ kí n nímọ̀ báyìí ni pé ń wọ́n dákẹ́, mo máa ń béèrè tí n bá ti mọ̀, tí ò bá ti yé mi báyìí, àwọn tó bá ti mọ̀ ìyìn ní fi wọ́n lọ́rùn lẹ̀, yín lọ béèrè tí ń fi ṣe kí ni o, tí ń fi mọ̀. Wa qalbin aqul, lẹ́yìn ìgbà tán bá ti sọ fún mi, mo máa ń ṣe kí ni o, làákàyè mi tó mú bérebére yẹn máa fi ṣiṣẹ́ lórí ìmọ̀ yẹn. Ìtọ́lọ́run bá fi kẹ́ mi tí mo fi ṣe kí ni o, tí mo fi nímọ̀ yẹn ni. Afọwọ́ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu, nínú àwọn tí wọ́n nímọ̀ nípa Qur'an, tó fi sọnú ọ̀rọ̀ rẹ̀ wípé kò sí àyà kan nú Al-Qur'ani, kò sí àyà kan nú Al-Qur'ani àyàfi kí n mọ ìdí tó fi sọ̀kalẹ̀, àfi kí n mọ ibi tó sọ̀kalẹ̀ sí, àti àfi kí n mọ dájọ́ rẹ̀. Kò sí àyà kan nú Al-Qur'ani àyàfi kí n mọ kí ni o, ìdí tó fi sọ̀kalẹ̀ àti ibi tó sọ̀kalẹ̀ sí, àtẹni tó fa tó fi sọ̀kalẹ̀, àti ìdájọ́ tí kí ni o, tí àyà yẹn mú wá fún wa, radiyallahu ta'ala anhu wa kọ́nà kọ́mọ́ ṣàbà kí àfọ Abdullahi ibn Abbas. So Abdullahi ibn Abbas, ìmọ̀ rẹ̀ gbòòrò gan-an, ìmọ̀ rẹ̀ gbòòrò débi wípé tá a bá ní ká máa mú lẹ́lẹ́yọ èjì èjì, ibi tí àfọwọ́ Abdullahi ibn Abbas ibi tó nímọ̀ dé, ah, wàláhì ẹnu wa ò lè sọ́tán. Nínú rẹ̀ òní tí àfọwọ́ alimami Ibn Hazm nínú tírà àwọn al-Ihkam, wọ́n ní àwọn méje kan wà, àwọn ní al-mukthiruna fil fatwa ba'da wafati rasulillahi sallallahu alaihi wasallam. Lẹ́yìn ìgbà tá ànábì kú tán, àwọn ní fatwa wọn pọ̀ jù. Kí tó bá ní ọ̀rọ̀ ẹ̀sìn délẹ̀, Abdullahi ibn Umar, Abdullahi ibn Mas'ud, afáwa Abdullahi ibn Abbas àti Ali ibn Abi Talib àti Zayd ibn Thabit. Àwọn méjèèjì yẹn, àwọn ni al-mukthiruna fil fatwa. Àwọn náà máa ń ṣe fatwa fáwọn èèyàn, tó máa ń kọ́ àwọn èèyàn lọ́rọ̀ ẹ̀sìn gan. Táwọn yẹn bá ti ní iṣu tí wọ́n wà á bá wọn, Abdullahi ibn Abbas náà ń bẹ nínú wọn, radiyallahu ta'ala anhu wa arda. Bákan náà, ká lè mọ̀ pé ìmọ̀ Abdullahi ibn Abbas kìí ṣe mọ̀ kékeré, radiyallahu ta'ala anhu. Ìmọ̀ rẹ̀ ó hẹ́rì mọ̀ kọjá sísọ. Nínú àwọn tá bá sọ pé onímọ̀ nípa Quran, ìmọ̀ rẹ̀ gbòòrò nípa Quran lọ́pọ̀lọpọ̀. Tá bá tún wọ́n sọ̀rọ̀ nípa hadith anabi sallallahu alayhi wa sallam náà kọ́, ìyún náà òun náà tó fẹ̀jú, òun náà tó kàǹkà, òun náà tó hẹ́rì mọ̀, radiyallahu ta'ala anhu wa arda. Òun ló fi jẹ́ pé àfọwọ́ Abdullahi ibn Abbas, òun náà wà nínú àwọn tí ẹgbà wa wọn pọ̀ jù nínú àwọn tán rìpọ́tù hadith anabi sallallahu alayhi wa sallam mutlaqan, nínú àwọn tẹ́gbà wa wọn pọ̀ jù, Abdullahi ibn Abbas wa. Olófi jẹ́ pé wal-mukthiruna fi riwayatil athar Abu Hurayrata yalihi ibn Umar wa Anasun wal bahru kal Khudriyi wa Jabirun wa zawjatun nabiyyi. So wal-mukthiruna fi riwayatil athar Abu Hurayrata yalihi ibn Umar, yalihi ibn Umar, Abu Hurayrah, ibn Umar òun náà tẹ̀lé, wa Anasun àti àfọwọ́ Anas bin Malik, wal bahru òun náà rí fàásì bahru, wa Anasun wal bahru kal Khudriyi. Afáwa al-bahru Abdullahi ibn Abbas náà ṣe kí ni òun náà rí fàásì ibùdó mọ̀nù Abdullahi ibn Abbas kal Khudriyi Àfáwà Sa'id, Abu Sa'id al-Khudri, òun náà wà ń bẹ, wa Jabirun wa zawjatun nabiyyi, àfáwà Jabir ibn Abdullah àti ìyàwó Aisha radiyallahu anha, nínú àwọn tí ìmọ̀ wọn gbòòrò púpọ̀ nínú àwọn sàbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ nípa àfáwà Abdullahi ibn Abbas, ipa tí ó kó ó pọ̀ púpọ̀ nínú ẹ̀sìn yìí. Wàláhi, Abdullahi ibn Abbas èèkàn ni nínú àlùmọ̀, níbi wípé iṣẹ́ tọ́lọ́run ọba fi ṣe fẹ́sìn yìí kìí ṣe kékeré. Nínú àwọn nǹkan tí ìtàn ò lè gbàgbé fún àfáwà Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu, òun ni wípé lásìkò tí wàhálà ṣẹlẹ̀, lásìkò àfáwà Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu, táwọn Khawariji yọ, sọ àfáwà Abdullahi ibn Abbas ló lọ ṣe dìbéètì pẹ̀lú wọn, tọ́pọ̀lọpọ̀ àwọn Khawariji náà fi ṣe kí ni o, tán fi padà, tán fi kúrò ní ojú ọ̀nà àánú wọn, tán fi bọ́ sí orí ìmọ̀nà wọn padà. So látara ìmọ̀ àfáwà Abdullahi ibn Abbas wa quwwatu hujjati wa qudratihi ala al-munadhara, agbára bá a ṣe máa ń lo ẹ̀rí àti béèyàn ṣe máa ń dìbéètì mẹ́tọ̀dù oríṣiríṣi pẹ̀lú làákàyè tó ní, òun lọ́lọ́run bá fi la ọ̀pọ̀lọpọ̀ wọn. Tá a bá ní ká sọ àsìkò àfáwà Muawiya náà radiyallahu ta'ala anhu, ipa tí àfáwà Abdullahi ibn Abbas tó kó, àsìkò àfáwà Abdullahi ibn Zubair, ipa tó kó níbi ìjọba wọn, òun náà ṣòṣèlú radiyallahu ta'ala anhu. Àfáwà Abdullahi ibn Abbas òun náà ṣe kí ni o, òun náà ṣòṣèlú, òun náà àwọn wò láti àwọn Banu Abbas ni radiyallahu ta'ala anhu. Lásìkò àfáwà Zubair náà, àsìkò Hajjaj ibn Yusuf al-Thaqafi, òun náà láwọn ipa tó kó púpọ̀ tó fi ṣe kí ni o, tó fi ṣe àlùmọ̀ yìí lóore. Ọ̀rọ̀ àfáwà Abdullahi ibn Abbas kìí ṣe nǹkan tẹ́nu lè sáré sọ tán láàrin ìṣẹ́jú kan àbí kejì, torí ká má kó ṣúṣú. Ẹ jẹ́ ká ṣe kí ni o, ẹ jẹ́ ká dá dúró báyìí, kọ́pọ̀lọpọ̀ wa ká tó wá gbìyànjú láti lọ kọ́ nípa àwọn sàbí Ànábì sallallahu alaihi wasallam. Ala kulli hal, Abdullahi ibn Abbas nínú àwọn sàbí Ànábì pàtàkì tán hẹ́rì mà, tí wọ́n gbọngbọ́n, tí wọ́n tóbi, tí ọ̀rọ̀ wọn tí ẹni tí ò bá mọrú Abdullahi ibn Abbas, nǹkan ṣe kí ni o, nǹkan ṣẹ̀sìn rẹ̀. Ọlọ́run bá là ń bẹ̀ kó mọ́ṣàbà ṣàlékún kí àti ìgẹ̀ fún àfọwọ́ Abdullahi ibn Abbas ibn Abdul Muttalib, kọ́lọ́run bá kó mọ́ṣàjọ kó mọ́ṣàbà kẹ́ wọn àtàwọn sàbí Ànábì tó kù. Warda Allahumma an sadatina Abi Bakr wa Umar wa Uthman wa Ali wa an as-sahabati ajma'in wa an at-tabi'in wa tabi'ihim bi ihsan ila yawmiddin. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.